Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú dédé ìwòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa lẹ wà? Mo kàn ní kí n fi àsìkò yín rán yín létí pé tó bá di ní ọjọ́ Saturday, a máa sọ ọ̀rọ̀ lóríṣiríṣi àwọn nǹkan tí ọkùnrin lè ṣe, tí àwọn nǹkan tí ọkùnrin ń ṣe àbí àwọn nǹkan tí àwọn ọkùnrin lè ṣe tó máa jẹ́ kí okó wọn kó ní kìmí, kókó wọn kó máa gbérí dáadáa, kó máa lè rí òbòdó dáadáa. Mo sọ ọ̀rọ̀ yìí pé nǹkan tó ń ṣẹlẹ̀, feedback ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fi ń rẹ́rìn, kò ń ṣe yẹ̀yẹ́ o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo sọ fún yín o. Kódà mi ì sọ tán. Ibi tán sọ dé gan, wọ́n ní àtọ̀ ẹ̀yin ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà láì diaspora, wọ́n ní àtọ̀ yín ò ń dọmọ mọ́. Wọ́n nítorí àtọ̀ yín máa ń ṣàn, sperm yín wọ́n ló ṣàn. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe ń rọ́ sóbò báyìí, kò tiẹ̀ ní dúró. Obìnrin ò tí ì dìde gan, ó máa dà padà sílẹ̀ nínú òbò bí ìgbà tá a bá ní ìtọ̀ ń bọ́lẹ̀ ní abẹ́ obìnrin ni. Wọ́n ní bátọ̀ yín ṣe rí nìyẹn. Wọ́n látọ̀ yín ò tíìkì. Mi mọ̀ bóyá ẹ jẹun gidi ni o, bóyá style of living ni o, kò yé mi, but stress ti bà ìgbésí ayé àwọn ọkùnrin míì jẹ́. Nǹkan tí oorun ń ṣe lára, tó ń ṣe nínú okó, màá sọ fún yín níjọ́ tó bá di ìjọ́ Saturday. Nǹkan tá a máa ṣe ni à sọ àwọn oríṣiríṣi nǹkan tá a lè máa ṣe tó máa boost testosterone level wa, tó máa boost okó wa, tí okó wa máa fi le, yàtọ̀ sí pé bóyá ìdákọ́lẹ̀, àwọn nǹkan tí a kà kún tó jẹ́ pé ó dẹ̀ yẹ kí ọkùnrin máa ṣe láti ran okó ẹ̀ lọ́wọ́. Ọkùnrin tó bá jí láàárọ̀ tí ò bá ní wood kí okó ẹ̀ lè tàǹtà bí igi, kò wà healthy. Nísìnyí wọ́n bí mo ṣe gbọ́ gan, wọ́n ní àtọ̀ ẹ̀yìn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ yín lára ǹdí yìí, wọ́n látọ̀ yín ò lè dọ̀mọ́ wọ́n nítorí pé ó ṣàn bí ìgbà tá a bá mú, tá a bá po ògì, ṣe mọ̀ pé tá a bá po ògì, tá a ti fomi làájù nílẹ̀, tá a ti fomi la ògì jù nílẹ̀, ṣe mọ̀ pé tá a bá ní pé ká po láti ilẹ̀, kò ní kí, a ṣe máa gbé sínú microwave àbí orí iná ni kó lè kí. Wọ́n ní àtọ̀ yín ti domi, pé tẹ bá da àtọ̀ sóbò báyìí, ṣe ló máa dà gọ̀rọ̀ padà ní bẹ́ẹ̀ bá ṣe ń rọ́ sí ló ṣe ń rọ́ padà bọ́lẹ̀. Wọ́n látọ̀ yín ò ń dúró sóbò. Wọ́n ní àtọ̀ yín ò kì í dúró sóbò níbi tó ṣàn dé. Ṣátọ̀ tí ò dúró sóbò kò tiẹ̀ lè swim. Àtọ̀ yín ò lè swim débi tó máa swim wọ ibi tí ó máa lọ swim lọ ibi tí egg máa ti lọ fertilize. Àtọ̀ yín ò lè swim lọ bá egg obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ wà ní diaspora, wọ́n látọ̀ yín ti ṣàn, sperm yín ti ṣàn, sperm yín ò ní kìmí. Ń bẹ bá ṣe ń dà sí báyìí, obìnrin ò ní láti dìde. Tóbìnrin yẹn bá dìde pẹ́rẹ́ báyìí, gbogbo ara ẹ̀ máa kún bẹ́ẹ̀ ni pé ó tọ̀ ni, ó máa dà gọ̀rọ̀ padà wálẹ̀ torí pé kò kí mọ́, ó ti tọ̀, ó ti dà, kò sí nǹkan kan, kò lálùbáríkà nínú, kò ní nutrient kankan nínú, gbogbo nutrient ẹ ti domi. Ọlọ́run, wọ́n ní ẹ̀yìn àtọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, àtọ̀ yín ti ṣàn. Àwọn àtọ̀ ọkùnrin Nàìjíríà pò kó kí ni, àtọ̀ tiyín omi ṣóróró ni, àfi bí omi tó bá ń yọ lẹ́nu ẹja, àfi bí omi pepper soup. Bẹ́ẹ̀ ni àtọ̀ yín ṣe rí. Pòókò kí làtọ̀ Nàìjíríà, àtọ̀ ọkùnrin Nàìjíríà bọ̀. Àtọ̀ tiyín bìbàyí ṣòróró ni, òtóróró lomi àtọ̀ ni. Wọ́n bẹ́ẹ̀ bá ṣe ń dà sínú òbò obìnrin báyìí, bẹ́ẹ̀ ló ń ṣàn wálẹ̀ padà. Ọ̀rọ̀ pé kóbìnrin sùn 10 minutes o, pé ẹ tóbìnrin bá sùn sílẹ̀ ní 10 minutes, ẹ mọ̀ kó tó bá dókó tán, wọ́n máa ní kó sùn sílẹ̀ 10 minutes pé kí sperm kó lè swim. Sperm yín ò lágbára débi tó máa swim. Wọ́n ní àtọ̀ yín ò lè swim, kò swim kankan. Bẹ́ẹ̀ bá ṣe ń dà sí, bá ti yọ okó báyìí, ó máa ń bá okó jáde padà ní níbi tí àìsinmi, stress, jẹ̀díjẹ̀dí àti stress bá ayé yín jẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní diaspora, àtọ̀ yín ò ń swim mọ́, sperm yín ò ń swim mọ́, ó máa ń bá okó jáde. Bá ti ń yọ nínú òbò obìnrin báyìí, ó máa ń bá okó jáde ni. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín máa wá oyún títí títí títí, nígbà tí àtọ̀ bá ní kìmí, tí sperm yín tí ò count kankan, báwo náà ṣe fẹ́ lóyún? Wọ́n ní bẹ́ẹ̀ ni sperm yín ṣe rí. Àtọ̀ yín ti ṣàn, àtọ̀ yín ò ní nutrient, àtọ̀ yín ò kí, àfàyà omi ṣòroro. A sọ níjọ́ Saturday gbogbo àwọn nǹkan tá a máa ṣe tó máa rectify ọ̀pọ̀lọpọ̀ nǹkan, bí irú pé kátọ̀ máa kí, gbogbo àwọn nǹkan tá a máa ṣe tó máa rectify pé bóyá kí okó má dìde láàárọ̀, gbogbo àwọn nǹkan tí ò kí ń jẹ́ kókó le, gbogbo àwọn nǹkan tó yẹ ká máa ṣe tó yẹ pé tẹ́ bá máa fi ṣe láàárín ọ̀sẹ̀ 3, okó yín á gba ìwòsàn. À sọ níjọ́ Saturday. Then mo fẹ́ kí àwọn èèyàn kan listen. Mo ní Feedback kan tí èèyàn kan record tó send sí mi. Nínú feedback yẹn, ó fi message síbẹ̀ fún gbogbo ọkùnrin. Ọkùnrin tó bá ní interest, ẹ listen dáadáa sí message yẹn. Ọkùnrin tó bá ní interest, kó pè mí láfter tá a bá ṣe show Saturday yẹn tán. Ẹ listen sí message tí obìnrin yẹn filẹ̀. Ẹ listen dáadáa, ó wà very important káwọn obìnrin listen sí message, àwọn ọkùnrin especially kan listen sí message yẹn dáadáa, kẹ́ wá pè mí, ẹni tó bá ní interest. Then ní show yẹn náà, tẹ́ bá ráwọn ọkùnrin tó pè wọlé àbóbìnrin tó pè wọlé, ẹni tó bá ní interest, mo rí pé ní show tó kọjá yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe bẹ́ẹ̀. Àwọn tó pè mí tọ́dẹ̀ láwọn ní interest kí matchmake wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, Ọlọ́run ṣá mi sí, Ọlọ́run ṣá mi sí, wọ́n dẹ̀ wọ́n rí tiwọn bọ́n ṣe pè bẹ́ẹ̀. Ọlọ́run ṣá mi sí, pàápàá àwọn tó matchmake ní France, tọ́jọ́ gbé France, àwọn tó matchmake ní Germany. Ẹ̀yin obìnrin onírọ́, ẹ má yà lé mi o. Ẹ̀yin tẹ́ tí make up mind yẹn, ẹ̀yin obìnrin pé ẹ ti sanwó, ẹ ti san, ẹ má yà lé mi. Ẹ̀yin gan 419 yín ju tọkùnrin lọ. Ẹ má yà lé mi, ẹ má yà dà mí, ẹ má yà wájú mi. So ìjọ Saturday, màá kọ́ wa ní gbogbo àwọn nǹkan tá a máa ṣe health wise láti boost okó wa, láti boost erection wa, àwọn nǹkan tá à ń ṣe tó ń cause erectile dysfunction yàtọ̀ sí pé à ń jẹ ṣúgà, àwọn nǹkan tá a máa ṣe yàtọ̀ sí pé à ń mu àgbo, tó jẹ́ wípé ìtura, ìwòsàn á bá okó wa láàárín ọ̀sẹ̀ 3. Màá kọ́ yín níjọ́ Saturday, màá kọ́ yín níjọ́ Saturday. Pàápàá mo bọ́ kan náà àwọn doctors wa sọ̀rọ̀ lẹ́nu, so màá kọ́ yín níjọ́ Saturday. Then bá ṣe máa mọ̀ tó bá yẹ pé weight ẹ pọ̀ jù, á kọ́ yín níjọ́ Saturday. Kẹ̀dẹ̀ listen sí announcement tí mo sọ. A dẹ̀ máa ṣe matchmaking lórí program yẹn. So ọ̀rọ̀ yẹn máa ṣe ṣókí ṣókí ṣókí. Kẹ mú bírò àti pépà, kẹ kọ́lẹ̀. Máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa calculate àwọn nǹkan kan. Kẹ mú bírò àti pépà, kẹ kọ́lẹ̀, especially ẹ̀yin ọkùnrin àbẹ́yìn ìyàwó wọn, ẹ kọ́lẹ̀ fún wọn, á wúlò fáwọn ọkọ yín. Then a máa ṣe matchmaking. Ẹni tó bá tí wọ́n bá ti pè wọlé, ẹni tó bá like, jọ nítorí Ọlọ́run, pè mí lẹ́yìn kó sọ fún mi. Ẹ fi rọ̀ mí lọ́rùn bí wọ́n ṣe fi èyí tí mo ṣe kọjá rọ̀ mí lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ló pè tí mo dẹ̀ wọ́n dẹ̀ meet ara wọn, Ọlọ́run dẹ̀ ṣàmì sí. Ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ má dẹ̀ parọ́ fún mi. Ẹnìkan parọ́ fún mi tí mo ti gbé wá síta, mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe bọ̀, wọ́n bẹ̀ mí fún. Àwọn èèyàn bẹ̀ mí fún. In fact, ẹni tó parọ́ fún gan bẹ̀ mí fún, òun náà bẹ̀ mí. Èmi mo lè má ó borí ó bá ti ìyá mi lé ni o. Ìjọ tó bá ti bá ti bàbá mi lé, mo ò ní gbẹ̀bẹ̀ o. Ìjọ tó bá ti bá orí bàbá mi lé báyìí, tó bá ti bá orí ọmọ Olúkàrẹ́ nílé, orí ọ̀gbàgì ló bá ní orí mi ni mo ṣe gbẹ̀bẹ̀ o. Ìjọ tó bá ti bá orí ọmọ Olúkàrẹ́ nílé, wàá bẹ̀ mí tì mí ní gbọ́ o. Wàá bẹ̀ mí tì mí ní gbọ́ o. Orí ọmọ Olúkà, orí ọ̀gbàgì ló bá nílé, orí màmá mi ló bá lórí mi o. Màmá mi ló cool. Ìjọ tó bá ti bá orí bàbá mi, bàbá mi tí ò kú náà kò gba nonsense ni o. Ìjọ bá ti bá orí bàbá mi lé, ẹni tó bá ti bẹ̀ mí bẹ́ẹ̀, àwọn èèyàn ti bẹ̀bẹ̀ torí mo fẹ́ gbé picture ẹ̀ síta kí n disgrace ẹ̀ openly. Òun gan fẹ́ lè máa sunkún. Àwọn èèyàn dẹ̀ bẹ̀bẹ̀ fún. Ok, mo ti gbọ́, but ẹ má ṣerú ẹ̀ mọ́ o. Ẹni tó bá ti parọ́ fún mi sí, mi ní gbẹ̀bẹ̀ mọ́ o. Mi ní gbẹ̀bẹ̀ mọ́ o. Mi ní gbẹ̀bẹ̀ mọ́ o. Ẹ jẹ́ a pàdé níjọ́ Saturday lágbára Ọlọ́run. Mo sọ fún mi pé mo busy gan sìn. Ẹ rí pé mi lè ṣe ní mi lè ṣe show púpọ̀ during the week, but by Saturday ní agbára Ọlọ́run, á kọ́ wa ní ọ̀nà tí okó wa máa fi jí, àwọn nǹkan tó yẹ ká máa ṣe, àwọn nǹkan tá a máa ṣe láàárín 3 weeks. Then àwọn nǹkan tá a máa tí máa kọ́ yín, láwọn nǹkan tẹ́ máa lọ ṣe fúnra yín. Tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ wá ṣe àwọn nǹkan tẹ́ máa fi tone down. Máa kọ́ yín ní gbogbo ẹ̀. Ẹ dẹ̀ listen sí message, ẹ̀yin ọkùnrin especially, ẹ listen sí message tí obìnrin kan send sí mi àti nǹkan tó ń fẹ́. Ẹni tó bá ní interest, kó pè mí. Àwọn tó bá fẹ́ máa tí tó bá ti pè mí, ẹ máa ẹ̀yin fúnra yín, ẹ fetí sílẹ̀ tó bá ti ń pè. Gbogbo ẹ̀yin obìnrin, ọkùnrin tẹ́ wà lé, ẹni tó bá ti pè, tẹ́ bá ti like profile ẹ, ẹ pè mí kẹ́ni kí n máa ṣe. Ó ṣẹlẹ̀ ní last one tí mo ṣe, ó dẹ̀ work out. Ìtẹ́ bá ṣe bẹ́ẹ̀, fi rọ èmi náà lọ́rùn ni. So ẹ jẹ́ ká pàdé níjọ́ Saturday lágbára Ọlọ́run. Mi ní sọ time, but máa update yín nípa time ní àárọ̀ Saturday pẹ̀lú àṣẹ Olódùmarè. Kọ́lọ́n kó ṣọ́ wa díjọ́ Saturday lọ. Ire o, ire lójú owó ń rí o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ nọ́mbà ọmọ tí mo gbé picture ẹ̀ sórí kìíní, fídíò náà ti lọ viral báyìí, tí àwọn kan nà nítorí ó dóko, kò dẹ̀ àwọn tó dẹ̀ ná yẹn, ah ah, tí n bá get wọn lásán. Ah, anyway, ẹ jẹ́ ká filẹ̀. Ire o, ó dàbọ̀.